Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé látìgbà tí bàbá àbèjì ti wà ń bẹ̀, ó ti sọ̀rọ̀ kan tó contact pẹ̀lú tani? Pẹ̀lú Dọ̀kásì. Àwọn ọlọ́pàá dẹ̀ ní kó wá. Òun ló ń pariwo pé kó wá, kó wá, kó wá. Even gan, wọ́n fẹ́ ṣe kí ni? Autopsy ìyá ìbejì. Tàlànà ń dúró dè? Because ọ̀ọ́ni ṣetán kẹ́ ẹ sọ wípé à wọ́n ti wọ́n parọ́ mọ́ yín ni. So tí àwọn ẹbí bàbá ìbejì bá ń gbọ́, àwo à plead fún yín pé kíní o, ẹni tó ń ṣe yín náà lẹ wà pẹ̀lú ẹ̀ yẹn, because òun ní láti lo bàbá àbejì láti fi ja ìjà tiẹ̀ ni. One spanner ti lost nsìn, another one ti replace. Hello. Andrew Gray. Ṣó ti yé yín? One spanner ti ṣe kí ni? Ó ti ṣe kí ni? Ó ti lost nsìn. Ìyá àbèjì ti ṣe kí ni? Ó ti papòdà. Bàbá àbèjì ti ṣe kí ni? Ó ti replace. Ẹni tó ní pé kò dá tẹ́lẹ̀, wọ́n ti ṣe kí ni? Wọ́n tuntun sọ pé ó dá ń sìn. Ilé ayé ò le. Thank you for stars. Wọ́n wá fẹ́ máa pákéjì àwọn nǹkan kan kó lè dàbí òótọ́. Ṣé bàbá àbèjì fúnra rẹ̀, ṣé òun àtìyàwó ẹ̀gbọ́n ò ní máa sọ wípé gbogbo báwọn ṣe ń fẹ́ nídìí owó, táwọn ṣe ń pè é, táwọn ṣe ń ṣe kínní, ṣé wọn ò ní mọ̀? Ṣé òun gan ò ní mọ̀ fúnra ẹ̀? Ó mọ̀, but torí ó ń lò lọ́wọ́, kò dẹ̀ gbọ́dọ̀ má jò sí beat. Torí ẹ̀ lẹ ṣe rí táwọn yẹn ń gbó jáde la ṣe sọ fún yín pé ẹ má máa ṣe kíni. Ẹ ti rí bí nǹkan ṣe rí. Tẹ́ ẹ bá ti ń wá bẹ́ẹ̀ yẹn, ó má dàbí bíi pé ẹ̀ ń gbé ọwọ́ fracas wá. Matter yìí, matter ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tó yẹ pé wà ńlẹ̀ tá a lè jọ fojú wò ni. Wọ́n dẹ̀ ní ohun tá a bá jọ fojú wò, gúngún ló ń gún. Ohun tá a bá ṣe kí ni? Ohun tá a bá jọ fojú wò, wọ́n ní kí ni? Gúngún báyìí ló máa ń gún. So kí wàá lẹ́fẹ́, kí lẹ fẹ́ sọ, kí ni point tó fẹ́ mú jáde? Bàbá àbèjì ti jáde ńsìn, ó ti sọ̀rọ̀. Ìyẹn ni wípé bàbá àbèjì, ohun tó kọlẹ̀, ṣó mú receipt yẹn jáde ni? Ṣé ohun tí bàbá àbèjì kọ́lẹ̀ mẹ́, ṣó mú wá fún yín ni? Tí ó bá ti wá rí bẹ́ẹ̀, yìí tẹ́ ẹ fi ṣe ṣó lálẹ́ yìí, ókè, àwa gbà pé à ń parọ́ àbí ẹ? Ókè, ẹni kọ̀gá yín padà jáde pé ah, bàbá àbèjì ti sọ̀rọ̀ dáadáa o, ó ti sọ pé nǹkan báyìí lòun kọ́lẹ̀ o. Ó yá, kọ̀gá yín ṣe kí ni? Kó jáde, kó ṣe ṣó, kó fojú ẹ̀ ṣe ṣó. Tó bá fojú ẹ̀ ṣe ṣó tán, kó wá lọ bá wọn ọlọ́pàá, kó lọ bá wọn ọlọ́pàá. Torí tó bá ti dọ́dọ̀ wọn ọlọ́pàá, wọ́n máa yọ wanted list nígbà tí àbí kí ni wọ́n wà fún ẹ̀yin dìdìrìn? Ohun tí wọ́n kà, ẹ̀sùn kan ṣọlẹ̀ ń bájà, ẹ̀sùn tí wọ́n kà sí lọ́rùn ó tó bíi 7. Èwo lẹ wá ń ké sí? Ẹ̀sùn tí wọ́n kà sí lọ́rùn ó tó bíi 7. Kí lẹ wá ń ké sí? Ohun tẹ́ ń ké sí ni mi ò tí ì wá mọ̀. Ohun tẹ́ ń ké sí ni mi ì tí ì mọ̀. Àwọn ibi tá a fẹ́ kẹ́ analyse, a ní kí ló pa ìyá àbèjì?
Nígbà tí bàbá àbèjì jáde, ṣé ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tó pa ìyàwó ẹ? Kí ni tó pa ìyàwó ẹ? Àwọn question tó yẹ kẹ́ ẹ béèrè, ẹ lè béèrè. Ẹ toró ti lean jáde, òun lè ní gbogbo yín gbólé lórí. Toró ti ṣe kí ni? Toró ti lean jáde ní gbogbo yín lè ṣe kí ni? Ta ló jẹ́ kó lean síbẹ̀? Dorcas. Because tó bá ti dá àwọn ọlọ́pàá lóhùn ni, wọ́n á ti ṣe gbogbo àwọn preparation tó yẹ kó ṣe, á ti release ẹ̀, á ti ṣe kí ni, á ti máa ṣe kí ni, wọ́n á ti máa béèrè ẹjọ́ lọ́wọ́ tòun fún ara ẹ̀. Èmi ni mo wá gbé mọ́sà lẹ́yìn lọ́wọ́ báyìí pé ó yá, ẹ máa fi kan ṣúgà jẹ, orí yín bàjẹ́ lọ́rùn yín. Ẹ̀yin ọ̀ṣáǹkà, ó fojú jọ lúzà pé ẹ̀yin gan lè máa wo content mi máa fi ṣe show. Mo ti gbẹ̀mí lẹ́nu yín mẹ́. Pẹ̀yìn gan ń wò pé bọ̀bọ̀ yìí ó dẹ̀ ń tò ó sọra ẹ̀dọ́lúmẹ̀tò, èèyàn Ronaldo tó ń ṣe gógógó. Ẹ̀yin ò yan orí níbi tó dáa ni. Ẹ ṣe kí ni? Ẹ yan orí níbi tó ṣe kí ni? Níbi tó bá gbà mọ́. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ yàn kó jẹ́ ojú kòkòrò, òun ló ṣe kí ni? Òun ló gbé yín débẹ̀. Adẹ̀rò pé bíyá Ọlọ́run fẹ́ gbé yín sókè tẹ́lẹ̀ ni, àfìgbà tó padà ń rí yín lò. Ìyẹn kan ló máa jáde níbi ìlú máa sọ pé èmi ò ní bá yín parọ́ láyé, èmi ò fẹ́ òdodo lèmi fẹ́ bá yín sọ láyé. Má dẹ̀ máa wò báyìí pé àbá ti sòdodo ni. Ẹ̀yin gangan ni olódodo of olódodo landi. Ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ àná di bí bá mi kílẹ̀ tó mọ́, tá a ìṣiṣẹ́ ṣó pé ìyá àbèjì àtọ́ èèyàn ní kò ń ṣògùn kìíní kan kìíní kan nígbà tó dẹ̀ ṣe kìíní ládàá rí pọ́n ti delete show. Ọ̀ṣáǹkà, ìyẹn ló wá ń sọ̀rọ̀ lẹ́yìn ọ̀ṣáǹkà, ó fojú jọ lúzà. Òun lẹ máa sọ fẹ́mi pé èmi ikú ó fojú jọ táígà. Ẹ̀yin náà wo bó ṣe fẹ́ tó. In fact, irú ti ìyẹn sìn nígbà tí ẹnìyẹn ń wò pé eléyìí òun sínú òun gùn sínú game, ó tún tó dọ́dọ̀ ẹnsábọ̀dù gan, ìyẹn náà tún fẹ́ gbé sórí, ìyẹn gùn sí ń bẹ̀ mọ́, ó ti kúrò nínú géèmù tipẹ́tipẹ́. Ṣé kí Kàbírù gan tó ṣe ṣó lánàá yẹn, ṣé ẹ rò pé Kàbírù gan ò ti rí ìdí kíní yẹn tán náà ni? This your laugh, eh? Eh? Ṣé iná ẹ wo gbogbo bí ọ̀rọ̀ wọn ṣe ń rí ni? Kò sí tó lè sọ fún wọn pé ah, irọ́ o, bàbá àbèjì bóyá jáde yìí o, ẹ rọra fi bàbá àbèjì sílẹ̀, ẹ fi ẹbí yìí sílẹ̀, ẹ jẹ́ kẹ́bí yìí tí ẹ̀mí ọ. Kò sí tó lè ṣe ṣó yẹn. Bàbá àbèjì ò lè sọ ohun tó jú rí, ẹnu ò ní lè sọ. Àwa délé, àwa máa kà bòlòbòlò bẹ́ẹ̀ yẹn. In fact, tó bá jẹ́ pé orí òbò gan ló wà, sorry, orí abo ló wà gan, kò gbọ́dọ̀ ka bòlòbòlò bẹ́ẹ̀. William Ọlálékan, mo kí yín. Raymond Audu, mo kí yín. Junior Bakare. Ṣé ti yẹ? So gbogbo yín sìn ẹ wá mọ̀ tẹ́ fẹ́ defend mọ́.
Gbogbo yín ò mọ̀ tẹ́ fẹ́ defend mọ́. Ohun tó pa ìyá àbèjì ní kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ kẹ́ ẹ ṣe kinní ẹ̀, òun ni kẹ́ ẹ wá mú analysis ẹ̀ wá. Èmi ni mo wá ń da gbogbo yín rú, ó mà ṣe fún yín o. Èmi ni mò ń bá ẹlẹ́yin ló nabọ́ náà, ọmọ nìyẹn náà, ẹlẹ́yin ló nabọ́, alábọ́ ló lẹ́yìn ọ́nìyẹn náà. Gbogbo ẹ̀yin náà ṣá, ẹ̀ṣá yín náà ṣá, ẹ̀yin náà fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ ìyá ìbejì. Ẹ̀yin náà fẹ́ gbẹ́nu sọ̀rọ̀ ìyá ìbejì. Ìgbà tí bàbá ìbejì dé lẹ lè ṣe ṣó bọ̀ bí mátà ọ̀rọ̀ ìyá ìbejì bá ṣe ń béèrè yẹn ẹ̀ tó ṣe ẹ́ á ṣe pé fún yín o, ṣùgbọ́n pé ẹ ródòdó ẹ fẹ́ sọ, ó ṣeé ṣe, ó ṣeé ṣe kẹ́ ẹ tọ́ irú nǹkan tó irú oore tí Dọ̀kásì ṣe àwọn ìdílé yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ pé ẹ̀ ń tì yẹn, ẹ̀ Dọ̀kásì á ṣe nínú àwọn èèyàn yín, á ṣe irú oore yẹn. Ẹ ó yẹ kẹ́ ẹ ṣàmì ni o. Irú oore tí Dọ̀kásì ṣe ìdílé bàbá àbèjì ẹ, bí ò bá jẹ́ Dọ̀kásì ló máa ṣe, àárí ẹni tó máa rán tó máa ṣe irú oore yẹn fún yín. Torí gbogbo yín lẹ ń la ojú yín sílẹ̀, gbogbo yín lẹ ń ṣe kí ni, Wọlé Ọlá mo kí yín, lẹ ń la ojú yín sílẹ̀, ẹ ẹ̀ dẹ̀ fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ sọ òdodo. Kí ni ọ̀rọ̀ yá ẹ̀yin gbogbo yẹn ṣe jáde kẹ́ẹ̀tẹ̀ fi kẹ́ẹ̀kan sí ẹ̀ sọ́lẹ̀ kan ṣo, kẹ́ẹ̀dẹ̀ fọ̀rọ̀ bò mọ́lẹ̀. Ṣó ti yé? Kẹ́ ẹ sọ́lẹ̀ kan ṣo, kẹ́ẹ̀dẹ̀ fi ọ̀rọ̀ kẹ́ẹ̀dẹ̀ fi bò mọ́lẹ̀ pé à ẹ̀yìn báyìí o. Ṣó ti yé yín? Fọlọ́nṣọ́ Títílayọ̀, good evening, good evening, mo kí yín, mo kí yín. Ó lágbára ẹ̀yin èèyàn. Ẹ ká wo how many minutes tá ti lò lórí ìkànnì, how many minutes? Ah, a ti lò 1 hour plus o, a ti lò 1 hour plus. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ mọ́, ẹ jẹ́ ká ṣe díẹ̀ mọ́, ẹ jẹ́ ká ṣe díẹ̀ mọ́, ẹ jẹ́ ká ṣe díẹ̀ mọ́. Ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ bàbá àbèjì ńgbà tó dé? Ẹ bá tiẹ̀ béèrè gan sìn, ọ̀tọ̀ ni tó máa sọ fún yín, because ibẹ̀ yẹn náà lẹ ti ń roko ẹ̀, ọ̀dọ̀ yín náà ló dẹ̀ wà. Mọ́tò tó náà ń rà fún wọn pó ti wà ńlẹ̀, ǹjẹ́ ẹ béèrè lọ́wọ́ bàbá àbèjì? Ilé Ìbàdàn yẹn, ǹjẹ́ ẹ béèrè? Ǹjẹ́ ẹ padà béèrè lọ́wọ́ bàbá àbèjì pé kí ló dé tó fi wá sọ̀rọ̀ ńgbà yẹn wípé ilé tí Dọ̀kásì fi wá sí o, ibẹ̀ kọ́ la wà mọ́ o? Kí ló ṣẹlẹ̀ láàrin wọn? Ẹ̀ tó lè béèrè yẹn, ìtẹ́ ẹ fẹ́ lò distraction ìyẹn lẹ mú wá. Àná ní yẹ̀yẹ̀ ni yín. Ẹ̀yin ẹni kọ̀gá tí yín kó gba kíni, kó gba ọ̀dọ̀ ọlọ́pàá lọ. Òun ni wọ́n lẹ pósítà wọ́n tẹ̀ díẹ̀ pé wọ́n ń wá. Òun ni wọ́n ṣe kíni, wọ́n lẹ pósítà ẹ̀ wípé wọ́n ṣe kíni, wípé wọ́n ń wá. Kó tiẹ̀ lọ clear orúkọ ẹ̀. Ṣó sí yé yín? Kó lọ ṣe kíni, kó lọ clear orúkọ ẹ̀. Gbogbo tó fẹ́ sọ pé kí bàbá àbèjì wá bá wọn ṣe gbogbo ẹ̀ láti ṣe kíni làwa kí bàbá àbèjì tó jáde ńjọ́ yẹn láti wá sọ ń bí. Inú mi dẹ̀ máa ń dùn fún nǹkan tí n bá ń ṣe ń gbà míì ni. Mo dẹ̀ mọ̀ pé àwọn kan comment ńjọ́ yẹn pé bàbá lẹ́gbàá ń pé gbogbo plan yẹn náà ni, that is the plan tóun náà wá ń ṣe kíni, tó wá ń ṣe ń sìn. Nígbà tó dé, ẹ wá ṣe sọ pé kí Dọ̀kásì ṣe live kó wá ṣẹ̀ṣẹ̀ wá máa ṣàlàyé nǹkan tó pa ìyá àbèjì, because a ti sọ wípé ó máa bẹ̀rẹ̀ sí wá gbé àwọn òfégè ọ̀rọ̀ wá fún yín. Ó máa bẹ̀rẹ̀ sí wá ṣe kíni, ó máa bẹ̀rẹ̀ sí wá gbé àwọn òfégè, àwọn ọ̀rọ̀ tí yóò dé kíni, tí yóò dé ibì kankan, á bẹ̀rẹ̀ sí wá gbé fún yín. Ẹ rò wípé gbogbo èèyàn ló gọ̀ ni? Ẹ rò pé gbogbo èèyàn ló máa bá yín ṣe old fracas ni? Ohun tí ò jẹ́ kí ọ̀rọ̀ yín kó lọ mọ́ nìyẹn.
Because gbogbo ọ̀nà tẹ́ ń gbé gbà pátápátá, in fact, ẹ̀yin gan mọ̀ wípé kò sí ọ̀nà. Kí lẹ dẹ̀ tó fẹ́ ṣe fún bọ̀bọ̀ yìí? Kí lẹ dẹ̀ fẹ́ ṣe fún bọ̀bọ̀ yìí? Ẹ rí wípé no way. In fact, gbogbo bullet tẹ́ ń send pátápátá, gbogbo ẹ̀ ni mò ń ṣẹ̀sì, gbogbo ẹ̀ ni mo fi ń ṣe kíni, ni mo fi ń ṣara rẹ̀dẹ̀. In fact, pẹ̀lú bí ẹ tún ṣe ń lo ọ̀wọ́n bíi bloggers gbẹ́lu gbogbo kíní yẹn tó lórí pé kẹ́ ẹ má lè sọ òdodo ọ̀rọ̀, a sì wà lórí point ni, orí gọ́gọ́ yẹn la ṣì wà. Kí ni tó ṣẹlẹ̀ sí Ìyá Ìbejì? Kí ni tó ṣẹlẹ̀ sí Ìyá Ìbejì? Àìsàn wo ló ṣe? Kí ló pa á? Kí ló dé tẹ́ ẹ gbé lọ sí hospital? Kí ló dé tí ẹ ò gbé lọ sí hospital? So ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ ti ní nọ́mbà, ẹ lè pè, ẹ lè bẹ̀rẹ̀ sí pè wọlé o. Ẹ̀yin tẹ́ ní nọ́mbà, ẹ lè bẹ̀rẹ̀ sí pè wọlé. Wọn ò lè ṣe kí ni, wọn ò lè máa mú wa nígàn. Wọn ò lè ṣe kí ni, wọn ò lè máa mú wa nígàn. Èyí tí wọ́n ti mú wa ní ìgàn ti tó. Ó wà ń bí Ike wà ń bí báyìí. Ike ló ń lo Agnes. Ike, tẹ bá ti rí Agnes, Ike ló ń lò. Ó wà ń bí báyìí, ó wà lórí lẹ́gbàá òróró ọ̀rọ̀ Agnes. Mi ìfẹ́ sọ ìkejì tó ń lò ní orúkọ ẹ tí mi ìfẹ́ pè já ni. So fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè bẹ̀rẹ̀ sí pè wọlé ńsìn kí gbogbo èèyàn kó ṣe kí ni, ká tún jọ gbọ́ra wa díẹ̀. Àbí ká pì ní nọ́mbà ni? Ṣé ká pì ní nọ́mbà ni? Mò ń bọ̀, ká lè gbọ́ra wa dáadáa. Mò ń bọ̀. Chat mi, ọ̀nà tó fi ń dùn wọ́n pọ̀. Àwọn best caller ìkíní nìyẹn, àwọn commentator ìkejì nìyẹn. Ṣé wàá rí bá a ṣe wá ń ṣe show ìyẹn gan dùn wọ́n. Mo ń bọ̀. Hello ma. Hello ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ̀lẹ́, ṣé ń gbọ́ mi? Ṣé network wà alright?
Ó wà ókè dáadáa ma.
Ah, ok. Tó bá wọn Agnes kó wá kúrò lórí ibi tó ti ń sápamọ́ sí, kó tó gun orí ọ̀pẹ lọ.
Bẹ́ẹ̀ni.
A máa fi catapult, a máa fi fọ́ ojú ẹ̀ tó fi máa rí bọ̀.
Mo fi èmi ti rí Ọfọ ojújọ loser.
Ọmọ òṣì tán ní kó ọmọ òṣì tán ní kó wá lọ present ara ẹ̀ lọ́dọ̀ police tó ń ṣèrànù kiri. Well, jokes apart, tí bàbá àbèjì bá jáde ń sìn tígẹ̀ yẹn pé mo understand wípé àwọn náà bail out ṣe yín sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà gbà sọ́dọ̀ ẹni tó bá dẹ̀ fúnyàn lóúnjẹ. He who feeds the pauper they take the tune. Ẹni tó bá fúnyàn lóúnjẹ nìyẹn máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. So tí wọ́n bá pè jáde ń sìn, tó bá wá ń sọ̀rọ̀ against ìyàwó ẹ̀, ogun ìfàyàlúyà ó wà láàárín òun pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run á bí a mọ̀ pé tí àbèjì bá wà láyé, wọ́n lè máa ṣe nǹkan tó ń bọ̀. She is a late woman now. Suraja àbí kí lorúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
On the fact wípé o lose ìyàwó ẹ̀, I'm sorry about that. Tó mọ̀ pé wọ́n máa jẹ́ kó gbọ́ bọ̀rọ̀ tí ọjọ́ tí ó jẹ́ pé ìwà àti ìyàwó ẹ̀ nìkan lẹ́wà nù yàrá, ro ọjọ́ tí ìwà tí ẹ̀ wà ní òwò, ro ọjọ́ tó gbé oyún àwọn ìbejì ẹ fún ẹ, kó wá ro ọjọ́ kan tó jẹ́ pé tí obìnrin bá gégùn fún ọkùnrin, ro ọjọ́ tó ń rọbí, kò wá ṣe ọkọ ló tún wá bí, ó tún wá bí méjì. Kò ro ọjọ́ náà, ro ọjọ́ ìkúnlẹ̀ àwọn abiyamọ, ìkúnlẹ̀ ọmọ tó bí fún ẹ. Gbogbo nǹkan tí ó bá sọ tó mọ̀ pé ó máa kú ìwà àti ìwà ẹnu sàárè, ṣèbí mùsùlùmí ni ẹ́, wọ́n dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀. Ro ọjọ́ náà, kò dẹ̀ mọ nǹkan tí ó máa sọ.
Rántí, rántí, nítorí tá a bá kú, àwa àti sàárè, mo máa wá, àwọn áńgẹ́lì yẹn máa béèrè lọ́wọ́ ẹ̀. Rántí ọjọ́ náà, kò dẹ̀ rántí o. Rántí ìgbà tí wàá ti gẹ́yìn tẹ́jọ́ ń gbé báàgì kiri tí ò sí anybody tó rí yín látòrí ibi tètè bẹ̀rẹ̀ kó tó di pé á di popularity lórí Facebook. Gbogbo ìyà tó jẹ́, Ọlọ́run má jẹ́ ká jẹ ìyà àmọ̀dí. Ìyà tó jẹ́ nítorí pé ọwọ́ tí ẹ̀gàn mọ́ ni nígbà tó ní kó sọ̀rọ̀ ló ṣe lọ dúró síbẹ̀. Meanwhile, àwọn tó wá team up against ẹ̀ ń sìn tó ní pé kó máa bú àwọn olóore ẹ̀, àwọn kan náà tiẹ̀ mọ́lẹ̀ o. Àwọn tó ní ẹbí lọ nípa àwọn fẹ́ kó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tó wá ní kó ṣàlàyé, tó wá mú ẹ débẹ̀ tán, ẹni tó yẹ kó wá yọjú kó fi clear orúkọ ẹ kò yọjú. Ó wá dàbí ọ̀rọ̀ Dorcas Adéyínká, wá dàbí ẹni tó mú ẹgbà dání, tó gbóúnjẹ síwájú, tó ní kí ajá wá jẹun, ó dẹ̀ sokùn májá lọ́rùn. Bó ṣe ń fún ajá lóúnjẹ ló ń fún kòbókò. Ẹ̀ṣẹ̀ náà ló ń dà sí ẹ lọ́nà fún, tó dẹ̀ ń di ẹnu ẹ̀ mú. Gbogbo nǹkan tó bá jẹ láti wọ Dorcas, tó dẹ̀ mọ̀ wípé ó ṣe ibi tó ń support ẹ̀, ó kú ìwọ, ó kú ẹlẹ́dàá ẹ̀, ó kú ẹlẹ́dàá ìyá àbèjì, ó wá kú Ọlọ́run àti gbogbo àwọn tó jáde àmọ́ tó ń gbọ́rọ̀ tí mo ń sọ yìí, because mo ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá lẹ́gbàá, ara mi ń bù máa ṣọ́ ni. Ṣe yín sìn? On another ground, we really can't tell the police to hold the guy longer than what they've held him, because tó bá já wa náà ni a máa ní pé human rights wa not infringe lé lórí, but they brought him out now. Bàbá àbèjì, mo dey sure deep down in me, mo sure pé bọ̀bọ́ yẹn ò ní fẹ́ ṣẹ́rí. Ó máa ṣe nǹkan tó yẹ pé ṣe bẹ́ẹ̀ gbọ́n mi dúró tí Dorcas jẹ́ kémi náà tiẹ̀ fẹ́, okay, kémi náà support, kí n má dojú tì. But at the same time, ẹni tó bá ń sunkún máa ń ríran ni o. That's all I have to say. Ìwọ Dorcas, ó mà ṣe o. Very first time tí máa pẹ̀lẹ́ gbà, mo sọ fún mo ní ọmọ yẹ ti rin owó ọjà.
Bẹ́ẹ̀ni, aṣọ òbọ̀.
Aṣọ òbọ̀ ọmọ yẹn mọ́. Àbíkẹ́, ó ṣe bí ọmọ ọkọ, ó dẹ̀ fi hàn ẹ́ lẹ́ni pọ́ ọmọ ọkọ lòun. Ó jáde, ó sọ fún ẹ yìí pé èmi rẹ o, mo ti dé ta o, go ní Ṣan police station àti gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa kí just let's go and prove ourselves. Wọ́n dẹ̀ tún sọ fún ẹ pé tẹ bá tún dá dúró níbi tẹ àná, àwọn fẹ́ àwa yìí fẹ́ mọ nǹkan tó pa Folúṣọ́. Mo rán helter skelter kiri. You are running helter skelter. There's nothing you can do. Ọlọ́gbọ́n Ọlọ́run, àṣírí ẹ̀ máa tún ní iye olówó. Tó bá jẹ́ pé wọ́n ló ń support ẹ̀, mi ti rò pé woman yẹn máa bímọ ná. Mi rò mi mọ story woman yẹn. I don't think somebody who has children will be enabling evil like this, because pure evil lélẹ́yìí. Ẹ fi owó gag àwọn èèyàn lẹ́nu kọ́ má sọ̀rọ̀. Àwọn tó wá ń ṣe kinní, tó ń lọ káàkiri, tó ń blog àwọn èèyàn, ẹ̀yin náà rántí orin tí Dorcas ṣe fún family àwọn Folúṣọ́ yìí. Ẹ̀yin náà àríró ẹ̀. Tó bá jẹ́ pé lórí òtítọ́ lẹ dúró lé lórí, ẹ ríró ẹ̀, torí bàbá ṣe ń ṣàdúrà ká máa ṣàmì sí ni. Ẹ rántí pé nìkan ló bí ìyá àbèjì náà. Bàbá lẹ́gbàá, ẹ má jẹ́ ń dá, ẹ má jẹ́ hold yín up, nítorí kí àwọn eégún kéékèèké jáde, wọ́n ní eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ jẹ́ káwọn bàbá, mo mọ̀ pé wọ́n máa pè. We just want to do this opening káwọn èèyàn lè wá sọ̀rọ̀. But it is well. It is well with you, my brother.
Thank you. Amen. Amen.
Lágbára Ọlọ́run, ojú òní tì yín.
Amen. Àmín, àmín.
All right, darling.
Àmín, Thank you, thank you.
Bye bye.
Ẹ ṣé mà. A ti pín ní nọ́mbà, a ti pín ní nọ́mbà sílẹ̀. Ẹ pè wọlé, ẹ jẹ́ ká jọ fojú wò wípé kí ló dé tí Dọ́kàsì ò lè lọ jẹ́ ìpè àwọn ọlọ́pàá. Ṣe bí oyè tó jẹ, ṣe bí chief ló ń pera ẹ̀ láàrin ìlú? Ṣé ọmọ ọba tún máa ń jagun bí ẹrú ni? Ṣe bí olóyè lọ́dọ̀ àwọn ọba kan ni? Ṣe bó ní yèyé kinní kan lòun? Ṣe bó ní kinní kan gbá lòun? Ṣó wá yẹ kó máa wọ́ orí adé ní gbàgede báyìí? Ṣé ojú òtí ní máa ti àwọn ọba tó fi joyè báyìí? Àwọn ọba gan ò ní sọ pé kí ló dé tó fi lọ yọjú. In fact, ààfin yẹn gan, àwọn aráàlú tí wọ́n wá jẹun níjọ́ ìwúyè yẹn gan, ìdí wọn á ti máa wọ́ gbùrú ní pé ẹ wo lóye wa, ìjọ tó kò tiẹ̀ wọ aṣọ oyè yẹn jáde níjọ́ kejì tán ti ń wá kiri, kò wọ aṣọ oyè. Kéèyàn ṣe patí lánàá, kó má dẹ̀ lè kí, kó má sọ pé àẹ́kùnà wà náà, kò sí nínú ẹ̀. Ń tó fi kí níjọ́ kejì náà ní de tó máa fi kí Next náà ni wanted. Ohun tó fi kí tó fi ń wá kiri, òun náà ni wanted ló fi ń wá kiri. Ẹ wá jẹ́ ká tibì ṣáná kí èso oògùn ni. Kí ni èèmù ẹ̀gán tó fi ń sáré fẹ́ jẹ àwọn oyè yẹn? Wọ́n ní àwọn èèyàn, wọ́n ní ìyá àbèjì kú. Dúrìn tí ìyá àbèjì kú, ẹ́ o sáré ṣe kí ni? O sáré bẹ̀rẹ̀ sí taṣọ oyè ló ń tà, torí kò mọ̀ wípé ọwọ́ máa ba bàbá àbèjì. Ṣó ti yé yín? Nígbà tó máa tó bí ijọ́ kejì ló bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n ti mú o, àmọ́ bí tó mú lọ o, wọ́n ti mú o, àmọ́ bí tó mú gbà o. Kí ló dé tó jẹ́ kí àwọn ẹbí ìyàwó kó wá ìdí ikú tó pa ọmọ wọn lọ́dọ̀ ọkọ ọmọ wọn tó náà ń gbé lọ sí hospital? Kí ló ti ń ṣe tó fi gbé lọ sí hospital? Kí ló dé tí yóò jẹ́ kí wọ́n mọ̀ wípé à ọmọ yín mà ti kú o? Ìjọ wo ni ọmọ wọn ti kú tó fi sọ wípé ó ń rùn nígbà tó fẹ́ wọ mọ́tò? Tó fi sọ wípé ó ń rùn nígbà tó fẹ́ ṣe kíni, nígbà tí ó fẹ́ wọ mọ́tò. So now ẹ wá rò pé gbogbo èèyàn ló máa kọjú síbi tẹ́ ẹ kọjú sí. Dẹ́pẹ́ yẹn kan ti pè wá. Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n wo ẹni tó pè wá yìí. Nọ́mbà yẹn ò lọ. Ok. Ah! Ó dẹ̀ fẹ́ pè mí ní o, but mi ì ní dárúkọ ẹni tó pè mí yìí, tó ń pè mí yìí. Tọ́lọ́n bá yẹ kó lọ, tó bá náà fẹ́ sọ̀rọ̀ lórí, tọ́lọ́n bá yẹ kó lọ, tó bá náà fẹ́ sọ̀rọ̀ lórí kínní, ká gbọ́, because ó ti dé ibi tó yẹ pé ọ gbọ́dọ̀ máa jọ gbọ́ ohùn anybody, ọ gbọ́dọ̀ jọ máa gbọ́ ohùn gbogbo yín. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ family àwọn ìyá ìbejì, ẹ jẹ́ ká ní access, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Wọ́n ti gbọ́dọ̀ tó máa lọ sí àwọn radio station gẹ́gẹ́ bí mo ṣe sọ. A kì í, èmi ò kì í fẹ́ sọ̀rọ̀ kí n sọ àsọdànù. Wọ́n ti tó bẹ̀rẹ̀ sí máa lọ sórí àwọn radio station. Àwọn fẹ́ mọ ikú tó pa ọmọ wọn. Àwọn ọlọ́pàá wọ́n ń wá Dọ̀kásì. Ṣé tí ìyá àbèjì ò bá náwó, tọ́wọn ẹbí ò bá náwó, ṣé wọn ò ní ẹ̀jẹ̀ lọ́rùn ni? Ṣé nínú identity wọn, ṣé kò ń ṣe Nàìjíríà lọ́kọ síbẹ̀ ni? Ó ti tó àsìkò tí àwọn ẹbí yìí, bí ohun yìí ṣe ń lọ, bóhun yìí ṣe ń lọ sókè, tó ń lọ sókè, tí gbogbo àwọn àgbáyé ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ má worry, BC Wise, nǹkan tí mi ṣe máa ń fẹ́ kẹ́ máa béèrè àwọn kankan bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ó yẹ kẹ́ máa, ó yẹ kẹ́ tó bá yẹ pé bí kíní, ó yẹ kẹ́ máa compose lórí kíní. Ó ti tó àsìkò tí àwọn ẹbí yìí máa raise ohùn. Àwọn ọlọ́pàá ò lè ní kí wọ́n má béèrè ikú tó pọ̀ ọmọ wọn láyé. Ọ̀ lè ní kí wọ́n má sọ̀rọ̀ kankan láyé. Àwọn DSS ò lè ní pé kí wọ́n tí èèyàn wọn kú kí wọ́n má sọ̀rọ̀ láyé.
Mo jẹ́rìí wọn, èèyàn lọ́wọ́ náà, ó dẹ̀ mọ bí kí èèyàn lùsì èèyàn kó mọ bó ṣe ń rí lára. Ọlọ́run ò ní fi aburúkú kan gbogbo wa ni. Àwọn ẹbí yìí ti tó àsìkò. Ṣé ìyá àbèjì ò ń ṣèyàn ni? Ṣé ìyá àbèjì ò ń ṣèyàn ni? Ṣé kò ń ṣèyàn ló bí ni? Ṣé ìyá àbèjì ló sọ pé òun fẹ́ wá bá Dọ̀kásì ni? Ṣé kì í ṣe Dọ̀kásì ló wá wọn lọ ni? Ṣé kì í ṣe Dọ̀kásì ló sọ pé òun fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni? Ṣé wọn lọ kégbe wípé kí Dọ̀kásì wá ràn wọ́n lọ́wọ́ ni? So àwa ìwọ̀nba tá a wá ń sọ̀rọ̀ yìí, òun ló wá jẹ́ pain fún wọn nítorí àwọn nǹkan táwa ń ṣí ojú ẹ̀ síta. Kí ni nǹkan tó wá ń pa wọ́n ní igbe? Àwọn ètí ìsọpá fẹ́ dáwó, àìtí ìsọpá fẹ́ fún àwọn family, a sì mẹ́nu gbá ìfẹ́ ṣe ni. Ṣùgbọ́n bàbá àbèjì tó jáde tó yẹ kó sáré sọ pé ó fẹ́ gbé lọ sọ́spítù, ó kọ́kọ́ ní kó wá kọ́kọ́ jẹ́ pé ẹná kó tó lọ sọ́spítù, kò bá kẹ̀mí ẹ̀mí ò bá bọ́ sórí interview tó ń ṣe yẹn, kò kàn wọ́. Justice for Ìyá Ìbejì. Justice for Ìyá Ìbejì. Ẹ má dẹ̀ gbàgbé ọ̀rọ̀ ike, ó ti di ejìrìn ọ̀tẹ̀. Bá a bá ṣe ń pàkan ló máa máa rúwé. Ẹ̀yin tẹ́ ń jẹ́ òdùgbèfọ́ fún, ẹ máa bá a dìbọ́ǹkì kú ni títí tí yín máa fi ta. Ọbẹ̀ ọlọ́bẹ̀ lẹ máa sè táyé tí yín máa fi bàjẹ́. Orí ìjókòó ń bẹ̀ yẹn lẹ́wà tá a fi di aládàáni, tá a fi di CEO. Ẹ sì wà ní orí olùgbèfọ̀ lẹ́wà. Àṣé pé mo tiẹ̀ lè bá yín bẹ̀ kí n tún yà yín kọjá. Orí yín ti bàjẹ́ lọ́rùn yín torí ẹ mọ òtítọ́ ni, torí ẹ lè òtítọ́ ò ṣe sọ yín dòmìnira. Torí ẹ mọ òtítọ́ ni òtítọ́ ò ṣe ṣe kíni ni ò ṣe sọ yín di òmìnira. Ló ṣe dàbí wípé lẹ́gbàá lẹ́gbàá lẹ́gbàá, àbí kí n fi péèjì mi kan tọrẹ fún iná ọmọ ike ni. Ike fún ara ẹ̀ ò ní ẹ̀mí ṣáàtì kankan, ó ń sunkún lọ́ndà ni. Ọ̀rọ̀ lẹ́gbàá ni. Bọ̀bọ̀ yẹn ọ̀dọ̀ mi ló dẹ̀ ti kúrò, ọ̀dọ̀ mi ló dẹ̀ ti kúrò, dẹ̀ ń ṣe chat fún mi. Ohun tó máa máa pàǹgbé nìyẹn. Ṣé ẹ rí gbogbo chat? Kò sí chat tí anybody yín lè ṣe tó lè dàbí alára lára tèmi. Ohun tí ò yé gbogbo yín nìyẹn. Ohun tí ò yé gbogbo yín nìyẹn. Nǹkan yìí dẹ̀ máa máa fún mi ní agility sí ni. Nǹkan yìí ó máa máa fún mi ní agility sí ni. Ohun tí ò yé yín nìyẹn. Code yẹn mo ti fún yín yẹn. Wípé ẹ lè take ọ̀rọ̀ mi personal pẹ̀lú tí mò ń sọ, á jẹ́ pé nǹkan tí mò ń sọ yẹn ó mú yes nìyẹn. Kí ni tó ṣẹlẹ̀ sí Folúṣọ́?
Kí ni tó ṣẹlẹ̀ sí Folúṣọ́? Àwọn ò ṣe interview bí o, ọ̀rọ̀ lásán là ń sọ o, tó dẹ̀ ń di, tó ń ṣe kíni, tó ń dìyìn, tó ń fìyìn làkàlàkà kiri. Ọ̀rọ̀ lásán làwa ń sọ bí. A sọ pé ó yá, ẹ lọ bá wa interview, ẹ lọ bá wa ṣe kíní o, kẹ́ ẹ lè mọ bí agbára ọ̀rọ̀ bíbá bó ṣe tóbi tó. Ẹbí ọmọ nìbàdàn, ẹni kò ní màmàlà jẹ, ẹ ń pè lẹ́gbàá òróró ọ̀rọ̀, ẹni kò ní lè sọ̀rọ̀ nígbà tí ń ṣinwín. Gbogbo yín tẹ́ wà lọ́dọ̀ ẹ̀ torí nǹkan yìí náà fẹ́ jẹlẹ̀ ń wà, ṣùgbọ́n ẹ ti ṣiléwọ̀, ewúrẹ́ yín ti ṣiléwọ̀, ó dẹ̀ di dandan kẹ́ ẹ jẹgba. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa máa jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa máa jẹ́ nìyẹn. Eré lẹ rò pé mò ń ṣe ni? Eré lẹ rò pé mò ń ṣe? Àwọn tó nẹ́mìí tó nẹ́mìí, wọ́n ti ran yín mọ́, wọ́n ti ran yín mọ́ lẹ́gbàá yẹn gan. Wọ́n wò pé gíran leléyìí. Gbogbo nǹkan tá a wá ń sọ yìí, èwo ni ò fojú jọ nǹkan tá à ń sọ yìí? Èwo ni ò fojú jọ? Ó fi ojú jọ fẹ̀yìn jọ gan, torí tí ò bá rìn ní màtàmàtà, wọn ò ní mú Dọ̀káàsì tà. Tí Dọ̀káàsì tí ò bá rìn ní màtàmàtà, wọn ò ní mú tà. Ẹ̀yin torí lẹ́gbàá òróró ọ̀rọ̀ streaming station, ẹ bá túbọ̀ gbé star wa yẹn o, ẹ bá bless ẹ gidi lálẹ́ yìí dáadáa o, ẹ bá bless ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín náà, mo dúpẹ́ o, à ń dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ túbọ̀ bá wa gbé kanlẹ̀, ẹ bá wa gbé star yẹn kanlẹ̀. Ẹ̀yin ìyá wa tẹ́ wà lórí Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ tù, ẹ lọ fún wa lórí star lórí Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ streaming station. À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, kò ní í gbẹ lọ́wọ́ yín. So now, àwọn Straight from the Heart, Àdùnní, Òkìkíọlá, Àbíkẹ́, àwọn ni problem yín lórí justice for Ìyá Àbèjì Lẹ́gbàá, Anamáyọ̀wá, Láyọ̀ ẹ́, àwọn Elizzy Ọbánlá, àwọn ni problem yín.